Náà. Ẹ ta ló bẹ wé gèlè ẹ tó wé? Dúró, ta ló bẹ wé gèlè ẹ tó wé?
Mo wé fara mi.
Ẹ?
Èmi mo wé fara mi.
Ó lè sọ̀rọ̀ sókè ni. Ah!
Èmi mo wé fara mi.
Ìwọ ló wí fúnra ẹ pẹ̀lú orí ẹ̀ láyìí. Orí ẹ̀ láyìí ló wé gèlè ẹ sí.
Mo sì fún mílẹ̀.
Orí ẹ̀ àwọn àbọ̀dẹ̀ nílé yìí. Orí ẹ̀ láyìí ló wé gèlè ẹ sí.
Kẹ́hìndé fi mílẹ̀ kó fún mi lówó gbọ́n.
Orí ẹ̀ láyìí ló wé gèlè ẹ sí àbí? Wàá bí irú ìmúra ṣeré kò dé wò líle. Mò ń pẹ̀ àbọ̀ màá lè ló fẹ́ yà ni. Mò ń bá ẹ sọ̀rọ̀ òun lọ. Yóò bá fọ ya ẹ̀. Bá ń padà wá bí báyìí. Ta ló rò pé ń bá ẹ sọ̀rọ̀? Mo ń bá ẹ sọ̀rọ̀ náà. Kì má fídíò ẹ̀. Wáyé tó wá ń kọ̀jú sí mi. Jẹ́ wò díẹ̀. Jẹ́ wò díẹ̀. Ọmọ àlè ló fẹ́ yà. Ah, ó ń sá lọ. Ọ̀yá dúró pa síbẹ̀. Àbá Sule ó ti gàn pa. Oh my God.